Good day, friends. God bless every one of you. You know what? There's this thing that has been bothering me. Some will call themselves Christians, but they don't have Christ's attitude. You see, they call themselves Christian. They believe Christian is just going to church on Sundays or going to midweek activities or just going to church just to warm the chairs. No, Christianity is beyond that. When you say you are a Christian, you are meant to cultivate God's habits. You know, being a Christian, you should love your neighbor even as yourself. If you like, have the whole power in this world to deliver, to set free. But if you don't have love of Christ, you are only deceiving yourself. That's why I'm singing this song, to minister to somebody out there. Be blessed as you listen in Jesus' name. I'm sorry I'm going to be singing in Yoruba, but it's all based on love. The meaning of the song is love, love. When you say you have faith, but when you don't have love, it cannot work. Faith without love is nothing. So you have to love. Love. Be blessed as you listen in Jesus' name. Báwa kò bá nífẹ̀ẹ́, asán ní ìgbàgbọ́ wa. Báwa kò bá dúró núfẹ́, òfo lórí òfo yé. Báwa tilẹ̀ lágbára tó lè jí òkú dìde. Báwa kò bá nífẹ̀ẹ́, asán ní ìgbàgbọ́ wa. Báwa kò bá nífẹ̀ẹ́, asán ní ìgbàgbọ́ wa. Báwa kò bá dúró núfẹ́, òfo lórí òfo yé. Báwa tilẹ̀ lágbára tó lè jí òkú dìde. Báwa kò bá nífẹ̀ẹ́, asán ní ìgbàgbọ́ wa. Fún mi nífẹ̀ẹ́, ìfẹ́ pípé, ìjìnlẹ̀ ìfẹ́ jùlọ. Ìfẹ́ tí ń faradà ìṣòro, ìfẹ́ látòkè wá. Fún mi nífẹ̀ẹ́, ìfẹ́ pípé, ìjìnlẹ̀ ìfẹ́ jùlọ. Ìfẹ́ tí ń faradà ìṣòro, ìfẹ́ látòkè wá. Be blessed in Jesus' name.